إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين، إنهم لهم المنصورون، وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Adúọ̀pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Adúọ̀pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àyìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الحمد لله رب العالمين.
Ọlọ́run ọba tí ọlọ́pẹ́ tọ́lẹ̀yìn, ọba náà ni a dúpẹ́ fún. Kò ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore. Gbogbo ìgbà tí a bá ti ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run máa ṣe àlékún oore ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Ìkẹ́ tó gbọ́ àti ìgẹ̀ tó pọ̀ kó máa jẹ́ ti aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà bá wọn ará ilé Ànábì, bá wọn sàbí ẹ̀.
آمين.
Adápadà sí orí rẹ̀. Ọlọ́run ṣe ní ohun tí a jẹ lérè níhìn ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba kìyàmà.
آمين. آمين.
Àtọrọ fún gbogbo àwọn àfáàfáà, gbogbo àwọn imam, gbogbo àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní, gbogbo àwọn tí wọ́n gbìyànjú lára ẹ̀sìn. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn.
آمين.
Gbogbo àwọn tí wọ́n rìnrìn àjò nípa mímọ̀ tó fi ń di ohun tí ń rọ̀ àwọn èèyàn lọ́rùn, Ọlọ́run jẹ́ kìyàmà ọ̀dá fún wọn.
آمين.
Bàbá Imam Mujaddiduddin Damala, Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọn.
آمين.
Bàbá wa Dídígbà, jẹ́ kìyàmà ọ̀dá fún wọn. Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọn. Bàbá wa Kọ́mọ́nkí, màmá wa Alhaja Jari, Alhaja Fatima, Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọn. Bàbá Alhaji Mustapha Gbọ́dàmọ́sí Àyẹ̀wò, Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ wọn. Àfáwà Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn. Àfáwà Sofiyullah Hamza, àfáwà Abdul Jalil Thabit, àfáwà Mufaddal Atik, Ọlọ́run pàápọ̀ kẹ́. Àwọn tí wọ́n bí wọ́n ní bàbá níyà, jẹ́ kálíkì àwọn ọ̀dá fún ọjọ́ ìlọ. Ọya tí la ilaha illallah. Kárí gbogbo ọ̀nà tí a gbà fi lókun lọ́rùn, Ọlọ́run bá wa ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́. Má ṣe wọ́n ní ẹrú tí ó pè lọ jẹ níyà.
آمين.
Ọlá ìjẹ́ kan ṣọba náà. Lẹ́yìn náà, àtọrọ fún bàbá wa ìmáàmù àgbà, Samahatu Sheikh al-Imam Alhaji Hudhaifa Hamza.
أطال الله بقاه وأعطى الله برزقه وسلمنا الله من كيد الماكرين.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀. Ààyè tó tò wọ́n sí, máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn, máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn. Èyí tó ti dá, Ọlọ́run má jẹ́ ó di ìbàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba wa fi ṣètò.
آمين.
Inú gba wọn, kọmọdé ọmọ rí ṣe, kágbàlagbà ọmọ rí ṣe, wàhálà wọn lè tí wọ́n kalẹ̀ jẹ́, ọlọ́mọdún wọn lọ́rẹ̀.
آمين.
Jẹ́ àlùbáríkà àwọn ọmọ pọ̀jù tí wọn náà lọ. Ọlá ìpín méje Ọlọ́run, ọlá ibẹ̀ ìjẹ́bí ọba náà. Àwa tọrọ fún bàbá wa Dr. Alhaji Abdulrahim Shitu Sani.
أطال الله بقاه.
Ọlọ́run bá wa pẹ̀lú wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Ìwọ ló ń kún wọn ní fi ń gba ṣíṣe. Ọlọ́run má yọ wọ́n lẹ̀, má dá wọn dára wọn.
Wọ́n jẹ́ kí wọ́n máa rẹ̀. Ọlá àti la ilaha ilé àtọ̀nà wọn, Ọlọ́run jọ̀ọ́ rójú, Ọlọ́run jọ̀ọ́ gbáyìí, ọlá ìjẹ́ kan ṣe ọba náà. Lára bẹ́ẹ̀, láì tọrọ fún àwọn ọmọ bàbá wa tí wọ́n ṣe olùgbọ̀wọ́ ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run káàkiri gbogbo ayé. Ọlọ́run, ọjà táwọn náà fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣà fi lé wọn lọ́wọ́.
Àmín.
Bàbá wa tí wọ́n ń torí ẹ̀ sí náà, bàbá Alhaji Zakariya Seif Àríkòṣe, Ọlọ́run jẹ́lìkì àwọn ọ̀dá fáwọn náà, bá wa kí wọn kó gẹ̀ wọn. Àwọn ìyá tí wọ́n jọ lò tí wọ́n ti lọ, wá fún wọn ní karama kìyàmà. Àwọn tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run má jẹ́ wọ́n ṣẹ́kù dáhùn. Ọlá la ilaha illallah. Àwọn ọmọ bàbá náà látòkèdélẹ̀ wọn yányán, Ọlọ́run ti fi àwọn fi sọ bàbá àti ìyá lórúkọ rí. Ọlọ́run fi ọmọ fáwọn náà níyì.
Àmín.
Kọ́ fọmọ gbé wọn ga, má fọmọ tẹ́ wọn, má fọmọ tí wọn.
Àmín.
Ọba tó ní káwọn tẹ́wọ́ gbọ́ láàrin lọ́dọ̀ àwọn òbí, jẹ́ kí àwọn ọmọ tẹ́wọ́ gbọ́ láàrin lọ́dọ̀ tiwọn náà.
Àmín.
Àyè ibi iṣẹ́ wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ wa náà bí Sunna TV Yorùbá, gbogbo àwọn tẹkinísíẹ̀n, gbogbo àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn tí fi ṣe ṣe, Ọlọ́run fi lé tiwọn náà láyà balẹ̀.
Àmín.
Ọlọ́run má dà wọn láàmú, má hàn lé mọ̀ jáṣì tiwọn náà bò.
Àmín.
Gbogbo àwọn àfáà tí wọ́n ń kọjá láàyè yìí àtàwọn ìmáàmù tí wọ́n ń kọjá láàyè yìí, Ọlọ́run jẹ́lẹ̀ wọn rójú, jọ́nà wọn gbọ́ ìkó fi kó wá láyà balẹ̀. Wala la ilaha illallah bi haqqi la hawla wala quwwata illa billahil
إلا بالله العلي العظيم.
Àwa náà ní tẹnugbó lọ bí ọwọ́, a ní tójú ayé mọ́lẹ̀, ẹ̀gbọ́n ayé ò ní gún wa, tètè ayé ò ní jẹ wá, odò ayé ò ní gbé wa lọ.
Àmín.
Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wéyàn kúnra kò ní kó náà mọ́ ti wá.
Àmín.
Ẹni tí ẹ ti jábọ̀ ní ọgán ti wá.
Àmín.
Àgbọ́yé fáàmù olóró, Ọlọ́run yọ̀dẹ̀ fún wa náà.
Àmín.
Ìmọ̀ àmàlò léyìí tí wúlò fara lé, tí wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìlámù ga, Ọlọ́run yọ̀dẹ̀ fún wa náà.
Àmín.
Kó wá máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́, Ọlọ́run má jẹ́ ọjọ́ lọ́jọ́ alẹ́ àìkú méjì Ọlọ́run. Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́.
Asunsun jẹ́.
Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn amúgàrísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́. Allahu Rabbi ń bẹ lẹ́yìn àmúgarísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere. Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere. Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Allahu Rabbi ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
A kí Ọlọ́run.
Allah.
Èyí tí ọmọ jọ́rọ̀ wa lásìkò ọwọ́ yìí, òun náà ni safarul mar'ati wa khurujuha biduni muhrim, madahirun wa makhatirun wa adrarun. Òun náà ni àjò obìnrin, kóbìnrin àjò, ìjáde ilé rẹ̀ láì kò ní eléwọ̀. Àwọn ewu tí ń bẹ ń bẹ àtàwọn ìpalára tí ń bẹ ń bẹ, torí pé àrípọ̀pọ̀ nú àsìkò wa, nínú ìgbà wa, nínú àwọn ọjọ́ ayé tá ń lò lọ yìí, nínú àwùjọ àwọn èèyàn tá a kàákún tá a sì pé ní nǹkan, a kàákún a pé ní nǹkan tó sì wá fojú hàn léyìí tí ó pamọ́ sẹ́nikẹ́ni, nípa wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin wọn a máa rìnrìn àjò, wọn a máa jáde níbùgbé, wọn a lọ ọ̀nà tó jìn láì kò ní eléwọ̀ ẹni tí kò lẹ́tọ̀ọ́ ìbáṣepọ̀ wọn nínú ẹ̀sìn. Wọn ò ní, wọ́n sì ń lọ bẹ́ẹ̀, wọ́n rìn bẹ́ẹ̀ nínú ìgbésí ayé ìsọkùnrin Ìṣọmọdé, ìṣàlàgbà, irú bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ tó yá sí pé inú Ìsìláàmù tá wà, ojú ọ̀nà ẹ̀sìn tá wà kò fààyè gba nǹkan bẹ́ẹ̀. Ẹ̀sìn yìí ó kì wá nílò àwọn nǹkan bẹ́ẹ̀, ó sì ṣe àpèjú àwọn nǹkan tó jẹ́ ewu tí ń bẹ ńbẹ̀ àtàwọn ìpalára tí ń bẹ ńbẹ̀, lórí wípé àwọn ìpalára yìí ó ní ṣe pẹ̀lú àwùjọ wa àtàwọn ìbàjẹ́ tí ó máa ti bẹ̀ jáde. Èyí ni ló fa sábàbí tó yá sí pé gbogbo ohun tí ń jẹ́ obìnrin, ọkùnrin, obìnrin níbùjókòó, ọmọdé, àgbàlagbà, a gbọ́dọ̀ lákíyèsí àwọn nǹkan tá a wí. Kẹwàá rí àsọ́lẹ̀ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì pè wá sí àkíyèsí nínú ẹgbà wá látọ̀dọ̀ bàbá olólógbò kékeré pé anna Aba Hurairata radiyallahu anhu qala qala an-nabiyyu sallallahu alayhi wa sallam. Bàbá olólógbò kékeré ọgbà ẹgbà wá fún wa látọ̀dọ̀ Ànábì wípé òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad tí ga tọ́lá ń bẹ fún sọ báyìí.
La yahillu limra'atin tu'minu billahi wal yawmil akhir an tusafira masirata yawmin wa laylatin laysa ma'aha mahramin.
Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún ni, ó ní kò lẹ́tọ̀ọ́ fún obìnrin kan tó ṣe pé tu'minu billahi, tó nígbàgbọ́ sí Ọlọ́run, tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó ń ṣe tọ́lọ́run, tó gbà fọ́lọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, wal yawmil akhir, àti ọjọ́ kẹyìn, pé ọjọ́ kan ń bẹ tó ń ó dúró wájú Ọlọ́run tí ó bi òun léèrè báwo lòun ti tà sí tóun rà sí, báwo lòun ti ṣe ẹ̀sìn, báwo lòun ti ṣe ibùgbé ọkọ tòun, báwo lòun ti ṣe ra tòun, tọ́lọ́run ó bi òun léèrè lọ́jọ́ náà.
An tusafira masirata yawmin wa laylatin laysa ma'aha mahramin.
Tó já sí pé ikọ̀ lẹ́tọ̀ fún obìnrin bẹ́ẹ̀ tó gbọ́ lọ́wọ́ ọba gbọ́ àtijọ́ kẹyìn pé kó ní ìrìn àjò tí ó gbà ní ìrìn àjò ọjọ́ kan àbóru kan tí ò ní wá sí eléèwọ̀, ẹni tí ó máa jẹ́ ìdáàbòbò, ẹni tí ó mójútó, tó já sí pé ẹni tó jẹ́ eléèwọ̀ rẹ̀ ní Ìsìlámù ọgbà wọn láyè ká fi wọn fúnra wọn. Eléyìí ni ó jẹ́ gẹ́gẹ́ bí alámòójútó lé ní ìrìn àjò rẹ̀ tí ń rìn.
Wa fi lafzi Muslimin.
Nínú ọ̀rọ̀ tí Ìmámù Mùsùlùmí tó wọ́n gbà wá.
La yahillu limra'atin muslimatin tusafir masirata laylatin illa wa ma'aha rajulun zu hurmatin minha.
Ó ní kò lẹ́tọ̀ fún gbogbo ẹni tó bá ti lè jẹ́ obìnrin mùsùlùmí tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ wípé kó ní ìrìn òru, ìrìn àjò òru kan, àyàfi kó máa bẹ pẹ̀lú rẹ̀ ẹni tá a ṣe ní ọ̀wọ̀, tá a fọ̀wọ̀ sí lára, tó já sí pé ìwọ̀ làwọn méjèèjì kí wọ́n papà bí pé lẹ́yìn pé kò ṣe baálé rẹ̀. Jẹ̀mọ́, tá a bá wò báwo la ti ń ṣe é sínú àwùjọ wa nísìn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń jáde lé, ẹlòmíà rìnrìn àjò lọ, yóò gbà ní ọ̀sẹ̀, yóò gbà ní oṣù, a ní túláàsì báwo láti ṣe àṣà àwájú yá wa múmú. Ẹlòmíà lọ yóò lóun ọ̀pọ̀jọ́ jẹ ní ọkọ mi ò sì fẹ́ béèrè, kò jámọ́ nǹkan kan fún.
La yahillu limra'atin.
Ojú tẹ̀m̀bẹ̀lẹ̀kú ló fi ń wò ó.
Billahi wal yawmil akhir an tusafira masirata yawmin wa laylatin laysa ma'aha mahramin.
Ojú yẹpẹrẹ ni wọ́n fi ń wo nǹkan ní pé yọ́sà àṣà àdálà wá ìjẹ́ àti mú lọ. Tábà wá lọ oṣù bíi mélòó, ọdún, àbí kó gbà á láwọn àsìkò rẹpẹtẹ, ọkùnrin mi ò sì wọ́nà báwo làwọn tún nǹkan nìṣe lọ́lá ojú yẹpẹrẹ tí ń fi ń wò ó. Àwọn ewu sì bẹ́ẹ̀mẹ̀, ìdààmú ń bẹ́ẹ̀mẹ̀, wàhálà wà ńbẹ̀. Obìnrin tó kó lákàtà tó kó onílé, ibi tí ń lọ lọ́hùn, ta ló fẹ́ pàdé? Lẹ́yìn náà, àrùn àwùjọ àwọn ta ló fẹ́ gbé?
Àwọn ta ló fẹ́ máa bá ṣe? Àfi ojú, àfi làákàyè fi yẹ̀yà fọ́tò kíní tí ó máa ṣẹlẹ̀ ńgbà tó bá kó lákàtà wa. Lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n fi ń pè wá sí àkíyèsí pé oníranran ni ìmọ̀ ń bẹ. Obìnrin ajáde ńlé lọ́wọ́ jẹ ìmú, obìnrin ajáde ńlé tọ́já sí pé obìnrin tó ti gbàlágà, tó ti tó àánú àlà àti lọ sílé ọkọ, alẹ́bẹ́kọ̀ jáde. Obìnrin sì ń bẹ tọ́já sí pé túláàsì náà gbé jáde ní ti ìdí kan sí méjì. Bọ́bá wá rí bẹ́ẹ̀ ni kò ní lè dá lọ. Báwo la ti ń wá ń ṣe é? Ojú wo la fi ń wò? Irú obìnrin tó sì fẹ́ rìnrìn àjò ni ó lè rìnrìn àjò náà pọ̀ láwọn ọkùnrin, yóò wọ mọ́tò pọ̀ lọ́kùnrin, àwọn nǹkan ìgùn tí ó bá wọ̀, ó ṣe ṣe kọjá sí jọ́ míì, nǹkan ìgùn tí ó bá wọ̀, òun nìkan ní ọmọ ìjóbìnrin láàrin wọn. Ànábì wa Muhammad sì pè wá sàkíyèsí. Ànábì la ya'luwanna rajulun imra'atin.
لا يخلون رجل بامرأة ولا تسافر امرأة إلا ومعها محرم.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní obìnrin ò gbọ́dọ̀ ọkùnrin kan ò gbọ́dọ̀ dá wà pẹ̀lú obìnrin láàyè kan.
ولا تسافر امرأة
Bẹ́ẹ̀ sì ní obìnrin fúnra ara rẹ̀ kò gbọ́dọ̀ rìnrìn àjò àfi kélé wọ rẹ̀ kó rìn pẹ̀lú ẹ̀jẹ̀ mọ́ bá a ti ń ṣe là ń ṣe yìí. Oníranran lọ́wọ́ àlákàtà kó wà, àmẹ́wù ń bẹ ńbẹ̀, ìpanilára sì ń bẹ ńbẹ̀, àárín àsáàrin ohun tí ń ṣẹlẹ̀ nínú àwùjọ.
لا يخلون رجل بامرأة.
Fìtínà ti sùn. Fìtínà ti sùn. Àmọ́ mẹ́já máa lọ jí fìtínà yìí pé fìtínà nídìí rẹ̀.
ولا تسافر امرأة إلا
Nítorí ká lè mọ pàtàkì kóbìnrin ò gbọ́dọ̀ rìnrìn àjò láì kò ní eléwọ̀. Arákùnrin kan òun náà ń lọ sógun, ìyàwó rẹ̀ wá dágbére pé mo fẹ́ lọ ṣe hajj. Àwa kò lóró fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ìgbà tó sọ̀rọ̀ yìí fún Ànábì wa Muhammad, tó kó àlàyé ṣe fún Ànábì ipe ìyàwó mi jáde ńlé lẹ́ni tó fẹ́ lọ sí lọ́hún, ìsìn lọ́hún ló bá lọ.
قال
Ànábì wa ń sọ fún yìí pé
اذهب فحج مع امرأتك.
Ó ní ìṣẹ́ fàkújẹ́ máa mọ̀ra àti ká. Ànábì ní bí ó ṣe pọ́rọ̀ yìí ṣe gbangban tó, Ànábì ní máa lọ báyàwó ẹ̀ kẹjọ ṣiṣẹ́ hajj. Nǹkan kan sì kọ́, nítorí kó lè jẹ́ sí pé ọkọ ẹ̀ wà pẹ̀lú ẹ̀, nítorí àwọn ìdí kan sí méjì, kó má bá wà ló fèrèfé, kó má bá wà látàsá, kó má bá wà lọ́gangan ṣùtá, kó sì má bá wà lọ́gangan wàhálà ìdààmú tí ó bá ìró obìnrin nínú àjò. Àmàwálé ni obìnrin mi ní ìdágbére, mo fẹ́ lọ rajà, mo ń lọ sí, yóò ṣe ọ̀sẹ̀ 2 sí, ọba kò ń bẹ̀ yóò lọ Dubai, ọba kò ń Dubai yóò lọ France, bẹ́ẹ̀ ni káàkiri, kò sí ọba lé ẹ̀ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò sì rìnrìn àjò pọ̀ láwọn tí wọ́n jẹ́ ilé ìwọ̀ ẹ̀kan, kì í ṣe bàbá, kì í ṣe àbúrò ọmọ ìyá lọ́kùnrin, kò ńlá níléwọ̀ kan, nǹkan ń lọ bẹ́ẹ̀ ni. A sì wá ń fojú yẹpẹrẹ ojú pé kí ló ṣe, ojú pé àásà àdálẹ̀ ni, ojú àìkò ka ọ̀rọ̀ Ọlọ́run ọba kún, ọ̀rọ̀ Ọlọ́run kò mú mú lẹ́mìí wa, ìbẹ̀rù Ọlọ́run kò mú wọn, nítorí àpàtàkì adékò, àpàtàkì ohun tó jẹ́ ìkẹ́ Ọlọ́run tó jẹ́ ìyàwó tó wà lákàtà wa. Obìnrin gangan náà, òun náà sì ti sọ ohun tí wọ́n ń pè ní ìyá rẹ̀ nù.
ويتردد على ألسنة بعض الناس أن سفر المرأة وحدها في هذا العصر ضرورة ضرورة لا بد منها.
Àwọn èèyàn sì máa parẹ́ lérí ahọ́n pé ní àsìkò tá a wà yìí, kóbìnrin ó lọ àjò fúnra ẹ̀, kó lọ àjò, kó wájẹ ẹ̀mú lọ ní àbọ̀ bẹ́ẹ̀ kọ́ lọ ní, kò sí ohun tó burú mẹ́, kò sí ohun tó ṣe kíní mẹ́ ẹ̀, kò tí kò ìbàjẹ́ jù, kò bàjẹ́ jù, àmọ́ ń bàjẹ́ ń tẹ̀yìn ẹ̀yọ̀, kò bàjẹ́ jù, àwọn wàhálà ń tẹ̀yìn ẹ̀yọ̀, àwọn tí ń bí ní bí ní. Ọlọ́run kó ferí jìn wá. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tẹ́lómi olóhùn ń lọ, kí ni mo ti fi rìn àjò? Ohun tí wọ́n wí fún ọ ni wọ́n wí fún ọ wà tí wọ́n lóò dúró dédé. Talẹ́ni tó ní ọ̀pàdé òun lọ́hùn sọ̀mà, báwo lọ̀rọ̀ ti rí sórí ọ̀kà wà ń yòógó ní àkóso kẹ́kẹ́, ojú yẹpẹrẹ la fi ohun tọ́lọ́hun tọ́pàṣẹ rẹ̀ tá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní ká mójútó. A ní àsìkò yìí lọ tọrọ bẹ́ẹ̀, àsìkò ro tọrọ tí ọ̀dà Nítorí pé ẹ̀tọ́ Ọlọ́run tí ó dáàbòbò àti ó dáàbòbò ilé wa tá fi lè gbé ìsinmi, tá fi lè gbégbé ayọ̀, òun ni Ìsìláàmù pè wá sí. Òun ló pè wá sí wípé ká mójútó, ká ṣe gbogbo agbára. Báwọn obìnrin ọba jáde ńlé tí ó lọ rìnrìn àjò tó jìnnà àbẹ́yìí tó súnmọ́, kó lọ pẹ̀lú eléwọ̀, kó lọ pẹ̀lú ẹni tó ṣe pé ọmọ jẹ́ ní sáyé ẹ̀ tí ọmọ mójútó, toróbìnrin fẹ́ mójútó. Obìnrin ò sí látàsá, kò sí ní pípé mi ò sí lábẹ́ ẹnìkan. Obìnrin tó bá ti bàlágà, ọ̀rọ̀ rẹ̀ ó fẹ́ mójútó. Obìnrin ò gbọ́dọ̀ wá dárìnrìn fúnra rẹ̀ lọ síbi ìrìn àjò láì kò ní eléwọ̀. Eléyìí ó jẹ́ àkíyèsí tí ọmọ àdé ènìyàn tí a pèrà wá sí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ni kò sí nǹkan kan mẹ́. Àwọn àfáà jẹ́ á mọ̀ wípé àwọn ewu tí ń ṣẹ̀ṣẹ̀ ewu tó wà ńbẹ̀ ni pé àkọ́kọ́ náà, a gbọ́dọ̀ mọ̀ wípé
فتنة النساء من أعظم الفتن التي تبتلى بها الأمم.
Jàmá, ìdààmú tó fi tóbi jù, ìdààmú tó fi tóbi jù láyé náà ni ìdààmú ìran obìnrin, wàhálà obìnrin náà la fi dán gbogbo ohun tí ń jẹ́ ìjọ ìdàgbà ìṣọmọdé la fi dán wọn wò.
يقول النبي صلى الله عليه وسلم.
Kẹ́ẹ̀rí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad tí kí àtọ̀là ń bẹ fún Ànábì ń pè wá sí àkíyèsí.
ما تركت بعدي فتنة هي أضر على الرجال من النساء.
Ànábì ní má taraktu, mi ò gbélẹ̀, mi ò fi sílẹ̀ ńgbà mọ́ ń lọ.
فتنة هي أضر.
Ànábì ní mi ò fi lẹ̀ lẹ́yìn ìgbà tí ń bá kò fitinatan, ìdààmú kan, àìkò nísinmi kan, àìlègbélégbọ́nà kan, lẹ́yìn ìgbà tèmi Muhammad bá kò tó ṣe pé ó nira, ó le fún ọkùnrin láti mójútó, láti lè yanjú ẹ̀ ju wàhálà obìnrin lọ.
وفي هذا دلالة
Fìtínà obìnrin, ìdààmú obìnrin, kéèyàn bí ọmọ obìnrin ká tọ́tọ́ ọkọ́ tó dọmọ iṣẹ́ ni, ọmọ obìnrin ká tọ́tọ́ ọkọ́ tó dọmọ iṣẹ́ ni, àwa tọ́ dọmọ àti rebùjó òkó iṣẹ́ ni, àwa lọ bùjó òkó àti bá mójútó iṣẹ́ ni tí ó fi ṣàṣeyege mẹ́. Ká tó wá sọ pé ẹni tó fi tiẹ̀ lẹ̀ tí ó ṣàkólé kan rẹ̀, ìdààmú obìnrin lànàbì níbi ń bá lọ bùṣe, kò sí ìdààmú kẹtí mo gbé kalẹ̀ fún yín tẹ́ mọ̀ rán, tẹ́ mọ̀ yanjú, tẹ́ mọ̀ wọ́nà àtúnṣe lára ẹ̀ tó burú tó le ju tóbìnrin lọ. Obìnrin burú fa ẹlò àánú èèyàn náà ń lò gbèsè ayé. Ó ní ìyàwó mi, ìyàwó mi ní, ó ní ìyàwó mi, ìyàwó mi ní. Báwo ni ìyàwó tí ń rìnrìn àjò, kí ní lọ ṣe láàjò, kí ní lọ tà, kí ní lọ rà, kọ̀ wádìí. Ọ̀gá níyàwó mi lọ ń bọ̀ ní. Ọlọ́run kò ṣe wá láàánú.
Àmín.
Kò ṣe rọ ẹ̀ fún wa. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run.
Alhamdulillah.
Òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, Ànábì ní òun òfin wàhálà kan lè fún wa táàmù náà tó kọjá ìdààmú obìnrin.
في هذا دلالة على أن أعظم فتنة يبتلى بها الرجال
Ya fitnatun nisa. Èyí fi hàn wá ń tọ́ka, àwọn ìtọ́ka ló jẹ́ pé ihun tá a fi ṣe àdánwò fún ọkùnrin láyé, òun náà ni ìdààmú obìnrin ni wọ́n fi sọ pé obìnrin burú, irú àwọn yìí sì yé lédè.
Allah, Allah.
Obìnrin burú, irú àwọn yìí sì yé lédè.
Wọ́n yé létè.
Obìnrin burú, irú àwọn yìí sì yé lédè.
Wọ́n yé létè.
Obìnrin burú, Irú àwọn ìsìyè létè. Àwọn ni wọ́n ń gbowó lọ́dọ̀ ọkọ ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ fálẹ̀. Níjọ́ tọkọ pẹ̀lálẹ̀ bá pàdé, a sì wá rọ́pa. Ọlẹ́ ní búrọ́dà mi rè tó ti rè dálẹ̀. Nígbà tó ti dálẹ̀ dé, ó sì wá kí mi. Ọlẹ́ ní búrọ́dà mi rè tó ti rè dálẹ̀. Nígbà tó ti dálẹ̀ dé, ó sì wá kí mi. Ọkà ń bẹ nínú ilé káàbí ń ṣe bẹ́. Obìnrin tí ó ṣe kú gbà mí láàyè. Dákun máma jẹ́ òwà, máma jẹ́ ọ̀fẹ́ wa. Dákun máma jẹ́ òwà, dákun máma jẹ́ òwà, máma jẹ́ ọ̀fẹ́ wa. Dákun máma jẹ́ òwà, máma jẹ́ obìnrin burú, wàhálà obìnrin òun lọkùnrin ọmọ rán.
Allah.
Ànábì wa Muhammad Ànábì ní inna dunya hulwatun hadratun.
sallallahu alayhi wa sallam. Allah.
Ànábì ní kẹ́ẹ̀ráyé tá a wà nú èyí.
Hulwatun.
Ànábì ní ayé tá a wà nínú rẹ̀ yìí, ìhun tó dùn ni ayé, ìhun tó dùn ni tá a bá tọ́ wò.
Allah.
Hadratun, ìhun tó dùn wò ni lójú.
Wa inna Allaha mustakhlifukum fiha.
Ọba mi níbẹ̀ bá wo ayé dáadáa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó níbẹ̀ bá wo ayé dáadáa, nínú títọ́wò adùn ni, nínú káwò lójú ó tutù dùn ún wò. Ló fi já sí pé bá wo àsọ́lẹ̀ Ànábì wa Muhammad
sallallahu alaihi wasallam,
a rí pé ohun tá Ànábì fẹ́ fàyọ fún wa mẹ́ pé ihun tó dùn ìkorò mọ́ ń bẹ́ mẹ́, ihun tó dùn a máa ń ṣekú pa ni, ihun tó dùn a sì máa tàn ní jẹ. Lànàbì sọ pé ìtànjẹ náà nínú ayé tá a wà yìí tó dáa jù nítànjẹ ni kéèyàn sọ̀kalẹ̀ sí èbúté obìnrin tó dáa.
Allahu akbar.
Obìnrin tó dáa tí ó máa ràn ní lọ́wọ́ lérí gbogbo ohun tó bá jẹ́ tọlọ́hun.
Wa inna Allaha mustakhlifukum fiha.
Ọba tó sì wà ní ó fi ń pààrọ̀ ara yín bẹ̀ ni.
Fayanzuru kayfa
Ìwà ń wòye, ìwà ń wòye sí ara tẹ́nìkọ̀ọ̀kan yọ́ mọ̀ dá láyé.
Fattaqu dunya.
Ọlọ́run ní bọ́bá rí bẹ́ẹ̀, Ànábì wa Muhammad ní bọ́bá rí bẹ́ẹ̀.
Fattaqu
Fattaqu dunya, ẹ bẹ̀rù ayé.
Wattaqu nisa.
Ẹ sì bẹ̀rù obìnrin náà.
Fa inna awwala fitnati
Ẹ bẹ̀rù ayé, ẹ bẹ̀rù obìnrin. Gbogbo ẹ̀yin tẹ́ túkọ̀ àwọn ìyàwó yín lẹ̀ ìpé òun ló ní rẹ̀ kọ́ mọ̀ ṣe rẹ̀, wọ́n a máa wá lọ rìnrìn àjò láì kò lélẹ́wọ̀. Ọlọ́run ní fattaqu nisa. Ẹ bẹ̀rù ayé. Ayé ó padà sọ yín lẹ́nu bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀. Ẹ sì bẹ̀rù ìran obìnrin. Ẹ má sọ pé obìnrin ò lè ṣe nǹkan kan. Àánú ọmọ jẹ́rìí ìyàwó mi kò lè dárakára. Ojú ẹ̀ lọ́wọ́.
Wattaqu nisa.
Dákun, fatakun nisa, ẹ bẹ̀rù obìnrin, mo jẹ́rìí ìyàwó mi kò lè dárakára, kò lè gbégbèsè kí gbèsè. Ọwà ń nídùúró lọ́wọ́ ló fi jọ bí wípé ọfẹ́ máa gbọ́ràn. Ọ̀ ń bẹ́ ń dúró lọ́wọ́ ló fi jọ bí pé ọfẹ́ máa gbọ́ tìyẹ. Àbó wà ń dúró, agbára ń bẹ, dúkìá ń bẹ, sáàsì ń bẹ, lọ́fẹ́ jọ bí póbìnrin ń gbọ́ tìyẹ. Bọ́rọ̀ bá kò níbi tá a wí yìí, yọ sọ nǹkan mi. Ó lójú ẹni tí ń dúró nígbà tí kòró bá dé. Ẹ bẹ̀rù ayé, ẹ sì bẹ̀rù obìnrin.
Fa inna awwala fitnati bani.
Nítorí àkọ́kọ́ ìdààmú, àkọ́kọ́ hílàhílò tó bá wọn ọmọ Ìsìráyílà lọ́jọ́ wọn àná, àtọwọ́ obìnrin ló ti kó, àtọwọ́ obìnrin ló ti bẹ̀rẹ̀ ìdààmú wọn, eré obìnrin ló ti ṣẹ́. Lẹ́yìn náà tí Ànábì fi ń pè wá sí àkíyèsí wípé gbogbo ohun tó bá jẹ́ obìnrin, fàíza taraktal mar'ata tusafiru biduni mahramin.
Fàíza taraktal mar'ata tusafiru liwahdiha.
Tá a bá wá jáwọ́ obìnrin lẹ̀ kó máa rìnrìn àjò fún lóhun nìkan, Ọ̀nà jẹ́ ìwọ̀n ẹ̀ lọ́gba bẹ́ẹ̀.
وبدون محرم.
Òun ló ṣe bẹ́ẹ̀ tó ò sì fẹ́ nìkan lẹ̀ lọ́hùn tó jẹ́ eléwọ̀ ẹ̀ tí ó máa mójútó.
وتعمل مع الرجال.
Ẹ̀rí tí ó máa wá bá àwọn ọkùnrin lòpọ̀, àwọn ọkùnrin ní ń bá ṣiṣẹ́, wọ́n jọ ń rò, wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀. Ọkùnrin míì náà kò ṣe ń kẹ̀kẹ́ pàápàá, wọ́n wá rí ìyàwó ẹ̀ pa àti wọ́n tẹ̀ ń fọwọ́ kọ Ọlọ́run kò jẹ́ béèrè tó bá délé. Gbogbo ẹ̀ ló bá lára mu. Òkú èèyàn, òkú ayé leléyìí.
القيادية. وتتولى المناصب
Ẹ̀rí. Àbí kó já sí pé irú obìnrin bẹ́ẹ̀ ni iṣẹ́ gbé lọ débi pé ó wà ní ipò tó ga, yóò sì máa kọ́ àwọn èèyàn jẹ, ọkùnrin ń bẹnu wọn, obìnrin ń bẹnu wọn. Tó bá wà láà lọ dàrọ̀ bẹ́ẹ̀ ni ìkìlọ̀ dé.
فإن ذلك نذير أن يصيبنا مثل ما أصاب بني إسرائيل.
Gbogbo ẹ̀ bó bá rí bẹ́ẹ̀. Bó bá rí bẹ́ẹ̀ ni já sí pé ọya kó ṣẹlẹ̀ sọ́mọ ànábì Ádámù tó ṣẹlẹ̀ sọ́mọ Bani Isra'ila.
Allahu akbar.
Tóbìnrin bá ń jáde tí ń rìnrìn àjò láì kò ní ilé wọ̀, tí ó mọ̀ jẹ́ alábòójútó rẹ̀ nígbàtí baálé rẹ̀ wọn ọjọ́ jáde àti baálé ẹ̀, inú ewu nínú obìnrin bẹ́ẹ̀ mẹ́. Èkejì ni wípé nú àwọn ewu tó já sí pé a gbọ́dọ̀ rorí sí.
إن نظرة فاحصة صادقة في حقيقة المرأة.
Kẹ́rí ìwòye sí. Ìwòye sí tó dìndò tó rinlẹ̀ dáadáa, ó jẹ́ ká mọ̀ yìí pé nípa pàápàá ohun tí wọ́n ń pè lóbìnrin.
تبين أن المرأة ضعيفة سريعة التأثر.
Jàmáà, ìwòye sí ìwádìí tó jinlẹ̀ dáadáa, ó jẹ́ mọ̀ pé obìnrin lẹ láti jẹ lérè.
سريعة التأثر.
Obìnrin sì kánjú kọ́rọ̀ lápá lára ẹ̀ nínú ẹ̀mí ẹ̀.
سريعة الانجذاب.
Bẹ́ẹ̀ sì ni a máa kánjú bo obìnrin. Obìnrin a máa tètè dọwọ́ ti ẹ̀ lẹ̀.
تحتاج إلى رجل
Tàtájú ila rajulin yahmiha. Obìnrin nídìí ọkùnrin kan yahmiha tí ó ṣaláàbò ẹ̀.
ويحوطها ويقوم بشؤونها.
Ẹ̀rí. Yóò ṣaláàbò ẹ̀, yóò máa mójútó, yóò sì máa dìde sí gbogbo ohun tó bá jẹ́ ọ̀ràn rẹ̀.
Allah.
Obìnrin ò gbọ́dọ̀ máa wà látàsà, ewu ni, ìdààmú ni. Torí pé tó bá ti wá lọ dìbì pé àwa fi dáfúlì ìmán, ilẹ̀ lílẹ̀ ìgbàgbọ́ sọ́rọ̀ Ọlọ́run àti sí ìtọ́kàtà nẹ́bì àti ìkàkólé kan ayé àtowó, táà fi pé àwọn nǹkan tá a wí ní pàtàkì, táà fi pè é ní nǹkan tó gbọngbọ́n. Ẹ̀rí.
ازداد الأمر خطورة وعظمت الفتنة.
Jàmáà, ọ̀rọ̀ náà yóò máa wá fẹ́ fi kún, wàhálà ó máa wá tóbi sí, ìdààmú yóò máa wá tóbi sí. Tó yá sí pé ihun tá a fẹ́ ní ó máa ṣẹlẹ̀ nínú àwùjọ wa, ihun tá a fẹ́ ní ó máa ṣẹlẹ̀ nínú ilé wa, ihun tá a fẹ́ ní ó máa ṣẹlẹ̀ sáwọn ìyàwó wa. Àwòwò pawápọ̀ ni àjọ ń ṣòwò ni, ẹni wọ́n jọ ń ṣòwò, wọ́n jọ ń ṣàfẹ́ ni, ẹni tó sì jẹ́ wọ́n jọ ń rìnrìn àjò yìí kì í ṣe léèwọ̀ ẹ̀, ìran ọkùnrin ni wọ́n. Àwọn afojú yẹpẹrẹ àfi ń wò ó àwọn nǹkan tá à ń bá jí tá à ń bá sùn, tó yá sí pé ọlẹ́tọ̀ fún wa kí á fi ojú inú ká fi wò ó nítorí àwùjọ wa ká lè nísinmi. Torí Islam ọwọ́ láti dínà gbogbo ohun tó bá jẹ́ ìbàjẹ́. Ìbàjẹ́ o, àwọn ìbàjẹ́ tó yẹ pé tó á di ila hadhihi al-umur, àwọn ìbàjẹ́ tí máa ń síyàn débi àwọn nǹkan tí ọ̀dà yìí. Obìnrin sì ní istugilat al-mar'atu fi kulli zamani listiyadi rijal. A ṣe obìnrin ní ohun dẹ́dẹ́ láti mú ọkùnrin ni.
Inna
Bí ó bá sí lọ́kàn ọkùnrin, ìbàjẹ́ lè ti ọ̀dọ̀ obìnrin wá, ìbàjẹ́ lè ti ọ̀dọ̀ wọn wá, tó já sí pé ní ohun tá a lérò yóò padà máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ sì ni li'anna rajula ad'afu ma yakunu amama al-mar'ati.
Idha insaqa ma hawahu wa ma shahawati.
Bó ti lè wù kọ́kùnrin ó tó kó dàgbà, kó ní mímọ̀, kó kẹ́rì mọ̀, bèbè ni, ọ̀lẹ ni níwájú obìnrin. Nígbà tó bá di pé ó tẹ̀lé ẹwu ẹ̀, ìfẹ́ inú bí wọ́n bẹ tí ń tẹ̀lé pé kíní Torí gbogbo ohun tí ó lè níní agbára bí ẹwù fífẹ́ àbí kíní yìí wù mí jẹ, tó bá ti lè ṣáájú rẹ̀, ọmọdé ló jẹ́ wájú obìnrin. Lọ́lọ́run fi ń pè wá sí àkíyèsí inú Quran.
يريد الله ليبين لكم ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم والله عليم حكيم.
Ọlọ́run fẹ́ láti lè ṣe àlàyé fún wọn báwọn tàná ti lò ó, eré ọ̀nà wọn rìn ní wọ́n ìṣubú, ọ̀rọ̀ ọ̀run wọn gbà tó fi di pé
ويهديكم الذين من قبلكم.
Ọlọ́run ní òun fẹ́ láti ṣe àlàyé fọ́kùnrin àtobìnrin ọ̀nà àwọn tàná, ibi wọ́n gbà tí wọ́n fi mẹ́ẹ́, ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi ṣubú. Wa yahdikum sunanal ladhina min qablikum, kọ́ba náà sì wá fi mọ̀ yín ọ̀nà àwọn tó ṣáájú yín tí wọ́n rí ṣe, tí wọ́n rí kọ́dá.
ويتوب عليكم.
Ọba náà kó sì mójú kó fún ilé gbogbo èyí tá a ti ṣe é kọjá.
عليم حكيم.
Àti pọ́ba tá a wí náà ni ọba tó dógóńgó nínú ìmọ̀, ọba ọ̀jọ̀gbọ́n lọ́lọ́run.
والله يريد أن يتوب عليكم.
Ọba náà fẹ́ láti lè gba tútù bá yín.
ويريد الذين يتبعون الشهوات
Ṣáwátì an tamilu maylan azim. Bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n ń tẹ̀lé ewu, àwọn náà fẹ́ máa tẹ̀ sí àní pé ibi yìí kò sí nǹkan. Àwọn ni wọ́n máa fojú yẹpẹrẹ ojú pé kò sí nǹkan, omi ọ̀sán àwájá àti mo lọ, èyí ní òyì burú jù. Aburú tó wà ń bẹ̀ òun là ń ṣàlàyé yìí, àwọn ewu tó wà ń bẹ̀ là ń ṣàlàyé yìí lérí gbogbo ìrìn àjò. Torí pé inna safara al-mar'ati, ìrìn àjò obìnrin láì kò ní eléwọ̀,
بغير محرم
láì kò ní eléwọ̀ rẹ̀ tí ó mójútó.
فيه مخالفة
A rí bẹ̀ yìí pé ìyapa ohun tí ń jẹ́ òfin Ọlọ́run ní ìbàjẹ́, ìdáná ìbàjẹ́ sì ní tó tóbi nínú àwùjọ.
ومفسدة لأن المرأة فتنة وانفرادها سبب للمحظور.
Torí pé lè anna al-mar'ata fitna, torí obìnrin ìdààmú ló jẹ́ fúnra rẹ̀. Wọ́n fi rọ́ọ̀dù ha sababun lil mahzur. Ìwà dáwà rẹ̀ lóhun nìkan nínú ìrìn àjò àbí láàyè kan pọ̀lọ́kùnrin, jẹ̀mọ́, ewu ni, ewu ni. Torí pé Ànábì wa Muhammad sọ pé ọkùnrin kan ò ní dáwà pẹ̀lú obìnrin àfi ká Ṣètánì ó sì kẹta wọn. Àṣetánì bá ti sì kẹta wọn, èrò bọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, ọ̀ràn bọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ tí wọ́n wà sí wọ́n débi kí wọ́n dẹ́ṣẹ̀. Torí pé bóbìnrin bá dáwà ní inú ewu ló wà. Onílé anna ṣètánà yajidu sabila binfiradiha. Ìdáwà rẹ̀ ni àṣetánì a máa rí ọ̀nà àti wọlé sí lára.
فيغري بها.
Ẹ̀rí yọ́ wà kó ìtànjẹ bá.
ويدعو إليها.
Yóò kó ìtànjẹ bá. Wọ́n bá pé ìtànjẹ, yóò wà pé lọ bí ìbàjẹ́.
وكل ما يسمى سفرا.
Gbogbo ohun tá a bá ti lè wá pè ní àjò,
سواء كان
ogun ni àbó kúrú ni tóbìnrin fẹ́ rìn, ó lẹ́tọ̀ fún ìran obìnrin kó lọ pẹ̀lú eléwọ̀.
فإنه لا يجوز للمرأة أن تسافر فيه وحدها.
Torí pé kò lẹ́tọ̀ fóbìnrin pé kó máa rìnrìn àjò rẹ̀ láì kò ní eléwọ̀ lára mọ́. Gbogbo ẹ̀ láti sọ di nǹkan yẹpẹrẹ láàmútọ́ Ọlọ́run ọba gbọ́ ní gbogbo àwọn ìbàjẹ́ tí ń ṣẹlẹ̀ nínú àwùjọ wa níbi ń ṣẹlẹ̀. Ọ̀dọ̀wọ́ gbogbo bá lélé, ẹ mójútó léyìn, ẹ̀yin ìyá lélé, ẹ̀yin náà ẹ ṣera yín léèyàn, ẹ̀yin obìnrin inú àsìkò ẹ ṣera yín ní pàtàkì. Gbogbo tọ́lọ́run fi sí yín lára tó jó oore Ọlọ́run lọ́dọ̀ yín, ẹ má pín ká, ẹ má sọ iyì yín nù. Orúkọ tọ́lọ́run ọba pè àti ipò tọ́lọ́run gbé fún yín, ẹ má dànù. Tó bá pọn dandan kọjá pé kẹ́rin ní àjò, ó pọn dandan kẹ́rin ní àjò, ẹ tọ́jú ìjọmọlúàbí yín. Torí pé gbogbo báyìí tí ń ṣe yìí, ọdún Ọlọ́run, ọdún Ọlọ́run. Ànábì wa Muhammad ó ní la yakhluwanna ahadukum bi mur'atin fa inna shaytana thalithuhuma.
صلى الله عليه وسلم. ثالثهما.
Ànábì ní ẹnì kọ̀ọ̀kan nú yọ́mọ́lọ́ dáwà láàyè kan pẹ̀lú obìnrin kan, Àfi ká ṣe ìtaní kó ṣe kíni kó ṣe iṣẹ́.
ومن هذا المنطلق
Kún ìṣì kẹta. Tá a bá wo ọ̀rọ̀ ní dáadáa, ẹ̀rí pé Ìsìláàmù
ربط الإسلام سفر المرأة بمحرم يصون عرضها ويحمي شرفها.
A rí pé Ìsìláàmù so ìrìn àjò obìnrin pọ̀ mọ́ ilé ìwọ̀ rẹ̀. Ìgbìyànjú àwọn àfáà kan ni wọ́n fi gbà pápá kóbìnrin ó lọ ṣẹ̀sì bá àti wọ́n lọ sí hajj náà, pé kí wọ́n lọ tó bá ti já sí pé wọ́n wà ń jẹ̀mọ́. Kí ti gbogbo wọn náà ni wọ́n gbà bẹ́ẹ̀, torí pé obìnrin ẹni àpọ́nlé ni, ẹni iyì lóbìnrin, ẹni tá a gbọ́dọ̀ dáàbòbò. Ìsìláàmù wá dáàbòbò orúkọ obìnrin, orúkọ rẹ̀ kò fẹ́ kó bàjẹ́, iyì rẹ̀ kò fẹ́ kó bàjẹ́. Ẹ dákun, àwọn obìnrin inú sáà ọba sáwà náà sì dáàbòbò orúkọ wa. Níbi tẹ́lòmíì ti dúró tó sọ pé kí ni ohun tí ó bá sí lọ́wọ́ èèyàn nìyẹn fi ń wá ohun tí ohun tó bá wà lọ́wọ́ èèyàn nìyẹn fi ń wá ohun tí ò sí lọ́wọ́ èèyàn. Irú aláwọn ẹni náà, Ìsìláàmù sì pọ́n obìnrin lé, ó tọ́jú iyì wọn, ó sì tọ́jú orúkọ wọn, kò fẹ́ kí ìbàjẹ́ ọkàn wọn.
Allahu Akbar.
Gbogbo tóbìnrin fẹ́ tó nídìí nínú àwùjọ ní Ìsìláàmù dárúkọ rẹ̀. Àrí wa yuhaffifu anha ana'aha safaran wa hadaran. Bẹ́ẹ̀ sì ni Ìsìláàmù sì wá gbé ó ṣe é ní fúfúyẹ́ fóbìnrin gbogbo ohun tó lè jẹ́ ìdààmú fún un nínú ìrìn àjò ní, àbí ńgbà tó bá wà nílé, àbí ńgbà tó wà nínú di ìlú, àbí ńgbà tó wà láàjò, gbogbo ohun tí ó lè jẹ́ ìdààmú Ìsìláàmù gbé ní fúfúyẹ́ lópin ìgbà pípé ló fi já sí pé kò gbọdọ̀ jáde láì kò nílé ọ̀, kò lẹ́ni tí ó mójútó. Bẹ́ẹ̀ bá gbà kó jáde pé ẹ̀sìn ẹlòmíràn ni àmì náà mọ́ ń gbé ìyàwó mi lọ àyọ̀pọ̀, tó bá gbé lọ àyọ̀pọ̀ tí wọ́n wọnú ọmọ tó fẹ́ ṣẹlẹ̀, tó bá sọ̀kalẹ̀ sọ́hun, talent tí ó mójútó, talent tí ó ṣàtọ́kùn rẹ̀. Èyí náà ní Islam torí ewu ní ìjáde obìnrin láì kò ní eléwọ̀, eléwọ̀ tí ó mójútó, tí ó máa ṣe àkólé kan rẹ̀ nípa gbogbo ohun tó fẹ́ rìn ní àjò. Lànàbí wa Muhammad fi sọ àsọ́lẹ̀ nínú àdísà rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Nínú àdísì náà ní la yahillu limratin
تؤمن بالله واليوم الآخر تسافر يوما إلا مع ذي
Ìkìlọ̀ ní o. Ànábì ní kò lẹ́tọ̀ fún gbogbo ẹni tó bá jóbìnrin wípé kó rìn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ tó sì gbọ́ ọjọ́ kẹyìn gbọ́, wípé kó rìn ìrìn àjò ọjọ́ kan láì kò sí eléwọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀, nítorí pé ó gbọ́dọ̀ wà lábẹ́ àmójútó, ó gbọ́dọ̀ wà lábẹ́ iyì. Níbi àpọ́nlé tí Ìsìláàmù ṣe fóbìnrin ni, kìí ṣe pé bí ìtẹrú kọ́. Torí obìnrin àwọn olòmíràn ní àwọn yìí ṣẹrú, àpọ́nlé ni Ìsìláàmù fi ṣe fún láti lè mójútó, láti lè jẹ́ níyì ẹni pàtàkì nínú àwùjọ tó yá sí pé ọ̀kùnkọ́kùn ní wá kọlù. Torí bá bá róbìnrin lóhun nìkan, ohun tí ò sí wọn ò fi lọ, ọjà tí ọ̀fẹ́ rà ní wọ́n gbé déwájú rẹ̀. Bákan náà ó tún ní wala yakillu limra'atin muslimatin tusafir laylatan illa wa ma'a rajulun
ذو حرمة منها.
Obìnrin ò gbọ́dọ̀ rìnrìn àjò sẹ́ẹ̀ láì kò jẹ́ pé ó ní eléwọ̀, ẹni tí ó mójútó, tí ó ṣàkólé kan rẹ̀. Kìí ṣe pé kí ló ṣe, kò ṣe nǹkan kan. Àwọn àìdá kan tẹ̀ tó wà pápá tó jẹ́ pé àyíká kún àwọn tá a bá jẹ́ cousin cousin, yálà pé àtẹ ìrìn àjò awáwo rẹ nílé, ó yẹ ká mọ kíyèsí. Ìwọ náà tó jẹ́ ẹ̀gbọ́n àbúrò, bọ́ ọ bá lọ wo cousin rẹ nílé, ọmọ ẹ̀gbọ́n bí àbúrò bí tó lọ wo nílé, tó bá nílé, tó bá lójú, tó sì gbẹ́sìn yé dáadáa tí ìsìláàmù yẹ, tó bá ní kó wọlé, dákun mi ò nílé wọlé, tí bá lé ẹ̀ bá dé ń padà ń lọ wá. Àmọ́ wa ẹlòmíì ìbàjẹ́ ti dára fún wọn, yóò wọnú ilé wọn, ìyàwó nìkan ló wà nílé, tó bá wọlé yóò tún jókòó, yóò nà sẹ̀, kọ́dà yóò tún máa béèrè pé kí lẹ sè.
Allahu Akbar.
Yóò wá jókòó, yóò tẹ fádà. Ìyàwó oníyìn nìkan, ìyàwó náà nìkan ló wà nílé, òun náà lókun, òun tọ́wá lókun sí kejì. Tó bá lẹ́kọ̀ọ́ dáadáa, ó yẹ kó mọ̀ pé ágó ni òun ò gbọ́dọ̀ wọlé, òun ò sì gbọ́dọ̀ jókòó. Òun obìnrin àwa tijú, bóbìnrin ni bá wá lo òfin ẹ̀sìn pé wá lè mi ò sí lè nílé gbàlejò yín o, yóò ní kọ̀ lẹ́kọ̀ọ́. Ọdẹ ni òun náà bá wá sí lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni ó yẹ kó mọ̀ pé kì í ṣàsìkò tí Mo gbọ́dọ̀ wọlé náà ni mo wáyé nígbà tó lọ ní nǹkan ò sí lé. Bàbá wa wọn bẹ́ẹ̀ tó ń wá ń jókòó, ojú kìíní èkejì ń rí ẹ. Ọjà tí ẹ̀sùn tí ì ṣe tiẹ̀ wọ́n fi kàn ọ́. Yọ́ wá di wípé wọ́n ń dóhun mọ́ mi, mi ń ṣe nǹkan kan, wọ́n ní mo ṣe. Ìwọ náà ti rìn kí wọ́n dóhun mẹ́. Lànà fi tún pè wá sí àkíyèsí pé láyé kí lùmùrà tí.
أن تسافر يوما فما فوقه إلا ومعها ذو حرمة.
Ànábì ní gbogbo ohun tó lè jẹ́ irun obìnrin tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ àtijọ́ kẹyìn kò gbọ́dọ̀ rìnrìn àjò ọjọ́ kan àbí jù bẹ́ẹ̀ lọ.
وفي رواية لا تسافر امرأة مسيرة يوم تام
Àbínú ẹgbà wá míì. Kóbìnrin ó rìnrìn ọjọ́ kan nígbàkó ní pípé.
إلا مع
Àfi kó ní ẹni ẹ̀wọ̀ tí ó máa mójútó nínú ìrìn àjò rẹ̀.
وفي رواية
Nínú ẹgbà wá mìíràn tánàbì fi ń pè wá sí àkíyèsí.
لا يحل لامرأة تؤمن بالله
Ipò obìnrin tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ àtijọ́ kẹyìn àti òjíṣẹ́ rẹ̀ àtijọ́ kẹyìn.
ورسوله أن تسافر مسيرة يوم واحد إلا ومعها ذو محرم.
Irú obìnrin bí ó gbọ́dọ̀ rìnrìn àjò àfi kó ní eléwọ̀ tí ó mójútó, tí ó máa ṣe àkólé kẹyìn tá fi mọ ike ibo ní ń tọ̀, ibo ní rìn sí. Bẹ́ẹ̀ ló sọ pé wà lé ilẹ̀ tí illa ma'a zi mahrami alayha, àyàfi kó ní ẹni tó jẹ́ eléwọ̀ rẹ̀ tí Ìsìlámù lẹ́tọ̀, Ìsìlámù ṣàwọn méjèèjì lẹ́tọ̀ ara wọn. Òun náà láti rí pé obìnrin yìí ó wà nú ààbò, ó sì wà nínú ìṣọ́. Ọ̀dọ̀ wa ọkùnrin wa, ká mójútó àwọn agboolé wa, torí tá a bá wòye sí kí ló fà tọ́lọ́run fi sọ pé kóbìnrin kó jáde pẹ̀lú eléwọ̀, òun ni pé anal mar'ata, tá a bá wo wujudul mahrami ma'al mar'ati hifzuha wa siyanatuha.
وصيانتها.
Ọlọ́run fẹ́ ààbò fóbìnrin ni, ó ń fẹ́ ìṣọ́ fóbìnrin ni.
حتى لا تبعث بها أهواء من لا
Yakhafuna Allaha azza wa jalla. Ọlọ́run fẹ́ ààbò fóbìnrin, ó sì ń fẹ́ ìṣọ́ fóbìnrin, dépò wípé kí ìfẹ́ ẹnu bú, ẹ̀wù bú tí máa ń wà lára ẹ̀mí àwọn tí ó gbàtọ̀ Ọlọ́run, tí ó bẹ̀rù Ọlọ́run, kó má gbé wọn dìde sí sàkání irú obìnrin láti bá ń ṣe jẹ́. Ẹ̀mí ibú ẹni tó ti fẹ́ ṣèbàjẹ́ tẹ́lẹ̀, nígbà tóbìnrin bá dá wà fún ẹ̀, tó já sí pé òun nìkan ní rìn, wọ́n ní pé òun nìkan ní dágbé nínú ìrìn àjò yìí, òun nìkan ní dá sọ̀. Ẹni tó ti lẹ́mìí ìsìná àbọ́ lẹ́mìí ìbàjẹ́ lára, fàyàtì máa ń lẹ̀ tí fi qalbihi maradun, ẹni tí láàárẹ̀ àrùn kójú ọmọ rí, àrùn kójú ẹmọ́ róbìnrin, yóò máa bẹ̀rẹ̀ sí kíyèsí, yóò máa sọ̀rọ̀ sí pé ẹ̀ sì kí wa, ẹ̀ ń kọjá, ẹ̀ máa kí wa dákọ̀ kan. Ibi tí ń bẹ̀rẹ̀ kó náà ni tọ́bá ti bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀ ni ẹ máa kí wa, ibi kíkí nìkan mí ọ bẹ̀rẹ̀ sí wọ̀. Àmọ́ Ìsìláàmù fẹ́ kó já sí pé obìnrin yóò wà lábẹ́ ààbò, yóò sì tọ́jú iye ẹ̀, yóò tọ́jú tí ń jẹ́ orúkọ rẹ̀. Àtọrọ lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn obìnrin, àwọn ìyá wa, ká má máa ṣera wa bí ẹni tí ó láláṣẹ, bí ẹni tí ò sí lábẹ́ àṣẹ, tá a sì wà ní ibùjókòó, tá a sì wà lábẹ́ àṣẹ ọkùnrin kan, ká má máa ṣera wa bẹ́ẹ̀, torí pé ó lẹ́tọ̀ọ́ fún gbogbo obìnrin tó wà ní ibùjókòó láti dáàbò bo ara rẹ̀ níbi ẹ̀ṣẹ̀, wípé kí ni kó má rìnrìn àjò láì kò ní eléwọ̀, máa ká ẹ̀sà bó ti lè wù kọ́rọ̀ rin, àyàfi ìfúnpinpin àbí ìnira lódé lérú ẹ fi ṣẹlẹ̀. Àfáwá Haisam ọmọ Adi, ó ní
قدمت امرأة مكة.
Ó ní arábìnrin kan wá sílùú Mẹ́kà.
وكانت من أجمل النساء.
Ọmọbìnrin yìí sì rẹwà pípọ̀, ó rẹwà ọ̀yá yìí.
فبينا عمر
Jàmáà, lásìkò tí Umar
بن أبي ربيعة يطوف إذ نظر إليها.
ọmọ Rabi'a Lásìkò tí ọmọbìnrin yìí tí ó wá sílùú Mákà, ó sì rẹwà pípọ̀. Lásìkò tí Umar ọmọ Abu Rabi'a tó ń wá ń ṣe tàwáfù lọ́wọ́, ń yípo Kàábà.
فوقعت في قلبه.
Òun wá rí gbà tó rí ẹwà rẹ̀ àti bó ti jẹ́ àti bó lóhun ti dá, ó sọ sínú ọkàn rẹ̀.
فدنا منها فكلمها.
Kò wá ṣe méjì, ó bá súnmọ́, ká tó súnmọ́, ó wá sọ̀rọ̀ fún.
فلم تلتفت إليه.
Ó kí ó sọ̀rọ̀ sí arábìnrin yìí, ó ń bá sọ̀rọ̀, àmọ́ arábìnrin yìí kò wọ́dọ̀ ẹ̀.
فلما كان في الليلة الثانية.
Kò wọ́dọ̀ ẹ̀. Nígbà tó di òrujọ́ kejì,
جعل يطلبها حتى أصابها.
Arákùnrin yìí ó tún ṣe tọ́, ń tún wá arábìnrin yìí káàkiri títí ó lọ kàn. Nígbà tó wá kàn, Ó ní, wọ́n sọ fún
فقالت له. إليك عني يا هذا.
nígbà tí arákùnrin náà tọ́kan arábìnrin náà, arábìnrin náà ní, arákùnrin yìí jìnà sí mi, jìnà sí mi, èyí tí mo bá wá kọ́ nìní.
فإنك في حرم الله.
Torí inú ilé Ọlọ́run ló wà, ó sì wà láàyè mímọ́, ṣé ń tọ́ wá ṣe ń bí ìbá tí ẹ wá? Ọmọbìnrin yìí sọ bẹ́ẹ̀.
فألح عليها يكلمها.
Arákùnrin yìí wá tọpinpin rẹ̀, ó tọpọlọ mọ́ pé àfikún òun bá sọ̀rọ̀.
حتى خافت أن يشهرها، أن يشهرها.
Ẹ̀rí. Tọ́ Ọwá ọmọbìnrin yìí bẹ̀rù pé kí ọmọkùnrin yìí má kóhun sí dààmú ẹwù ìfẹ́bìnrin.
فلما كان في الليلة الأخرى
Ìgbà tó wá di ìjọ́ míì, kí lárábìnrin yìí ṣe?
قالت لأخيها.
Ó wá sọ fọ́mọ ìyá rẹ̀ lọ́kùnrin.
اخرج معي يا أخي فأرني المناسك.
Ó ní dákun pẹ̀lú mi jáde. Ẹ̀ kó wá lọ fi mí ṣiṣẹ́ hájì.
فإني لست أعرفها.
Àwọn nǹkan tá fẹ́ ṣe. Tó ní mi ò mọ̀ bẹ́ẹ̀, ó wí bẹ́ẹ̀ fún un.
فأقبلت وهو معه.
Ẹ̀rí, ó wí bẹ́ẹ̀ fún un.
فأقبلت وهو معها.
Ó wá di pé wọ́n lọ.
فلما رأى عمر أمر.
Nígbà wọ́n lọ, Ọmọ ìyá rẹ̀ sì wà pẹ̀lú ẹ̀. Nígbà tí wọ́n á fojú gan ní Umar ọmọ Abu Rabi'a tí ó fẹ́ fẹ́ arábìnrin yìí.
وأراد أن يعرض لها.
Jàmáà, nígbà tó di wípé Umaru fẹ́, ó fẹ́ dájú kọ obìnrin yìí kó tún bá a sọ̀rọ̀, kó tún béèrè pé ó sá fẹ́ mi ṣá.
فنظر إلى أخيها.
Wíwò tó wá, wíwò tó wo ọmọbìnrin náà, ojú tí ẹ ṣe pẹ̀kí pọ̀ lu ọmọ ìyá rẹ̀ lọ́kùnrin.
فعدل عنها.
Ẹ̀mí ẹ̀ wá sọ pé ó wà pẹ̀lú ẹnìkan o, ẹ jẹ́ ń lọ bá padà, lọ bá gbàbòmí, ó gbàbòmí lọ, ó fa arábìnrin náà lẹ̀ jọ náà. Nígbà tó rẹ́ èèyàn pẹ̀lú ẹ̀, tó rẹ́ nìkan pẹ̀lú ẹ̀ tó ń mójútó, ibẹ̀ lárábìnrin yẹn wá ń sọ wípé tẹ̀gìdù sí áàbù alámàlákìlà bàlẹ̀hún.
وتتقي صولة المستأذن الحامي.
Mustasidil hami.
تعدو الذئاب على من لا كلاب له.
Ó ní tẹ́ ẹ bá wo àwọn ìkòkò, wọn a máa dúnkòkò, ìkòkò a máa sáré, a máa dún mọ́ ẹni tí ó bá lájá. Wọ́n ní Yorùbá ló sọ pé ajá tó bá lẹ́ni lẹ́yìn òun ní máa ń pọ̀ bọ̀. Ẹ̀rí ibi tí ìkòkò ọba ti rí ajá tí ń ṣe ojúde, yó máa wá bẹ́ẹ̀, yó máa wá. Àmọ́ tẹ́ ẹ bá ti lè rí ìkòkò, ẹ̀rí ìkòkò tó rí pé ibi àwọn tí ń ṣọ́dẹ wà ń bí, ibi ààbọ̀ wà ń bẹ̀, kò ní débẹ̀. Ń já sí pé ọmọbìnrin yìí fi pòwe pé àìkò rọ́kùnrin pẹ̀lú mi, òun ló jẹ́ kí Umaru ọmọ dàmí láàmú kọ́ ní òun ó bá mi sọ̀rọ̀. Àmẹ́lẹ́ni torí ẹni tí ó jẹ́ olùṣọ́ pẹ̀lú mi, ọ̀yà fún mi. Yorùbá fi ní ẹni fìlú ẹ̀kọ́ pa wọ́n balù bẹ́lẹ̀ ta sí ẹni tó gbé tiẹ̀ lẹ̀. Ọdọwọ́ gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí pé ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìnira ìpalára ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́pọ̀ láwọn ìpalára tọ́já sí pé àwa náà à nílé òun ẹ̀ ńgbà tátúbọ̀ tẹ́yìn bá yọ.
Allahu Akbar.
Ọlọ́run kọ́ mọ́ mọ́jọ́ mi ọjọ́ rí kó kún gbogbo alẹ́ mi àtàlàáfíà.
Àmín.
Ọlọ́run kó ṣe àwọn ẹni ìyàwó wa lólódodo.
Àmín.
Ṣàwa náà ní baálé ilé òdodo, kó sì ṣàwọn ọmọ wa lódodo.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.